Ọlọ́run alààyè àti lórúkọ alárinà kan ṣoṣo Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó mo tún jáde wá ní àkókò yìí láti jẹ́ ká máa lára wa ní ọ̀yẹ́. Ẹ jẹ́ kí a máa fòye yéra wa àwọn nǹkan tó bá kù díẹ̀ káàtó káàtó, pàápàá láàrin àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá ní àpapọ̀. Ẹ jẹ́ kí a jọ máa fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn, ká fetí sùnùkùn gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ máa fi ọgbọ́n àti làákàyè tọ́lọ́run jogún fún alẹ́ Yorùbá, ẹ jẹ́ ká jọ máa fi tó gbogbo kó lè bá a bọ́ sí egun òtòlò, yóò dára fún wa in Jesus mighty name. Mo rí fídíò ìránṣẹ́ kan, àlùfáà kan, Sheikh Sakama, Sheikh Sakama, Sheikh Sakama, ọ̀kan nínú àwọn ògo Ìlọrin, kìí ṣe ọ̀kan lásán bí kò ṣe àwọn agbẹnusọ fún ògo Ìlọrin. Mo wá fẹ́ ṣe àwọn àtúnṣe kan nínú àwọn nǹkan kan tí wọ́n sọ tí mo dẹ̀ rí wípé kò rí bẹ́ẹ̀. Àwọn tó rí bẹ́ẹ̀ náà máa sọ nípa rẹ̀. Mo kí yín o, Àlùfáà Sheikh Sakama, mo kí yín. Bí n bá gba orúkọ yẹn dáadáa, ẹ foríjì mi, mi ò mọ bẹ́ẹ̀ ṣe lè put ẹ̀. Èmi takú ti Jésù, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa ń bá mi jà wípé kò sí ní tó kàn mí láti máa bá wọn àwọn aláàfáà kan àbí mùsùlùmí kan dialogue, wípé n tó wà nù wọn oró ní kinní kan kankan, but no, ohun tí àwa ń lépa ní ìfẹ́. Bọ̀tẹ́ bá gbọ́wọ́ ìpọ́njú, ìjà, wàhálà àbí kẹ́ yẹ̀yẹ́ ẹ̀sìn wa wá, àwa ò ní gbà, àwa náà ò ní gbà, à ní take care personal bó ṣe wulẹ̀ kórí. Now, mo dúpẹ́ lọ́wọ́ yín nínú àwọn fídíò tẹ́ ṣe tí mo fẹ́ sáré fi hàn yìí. Mo fẹ́ ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan níbẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀. Ẹ jẹ́ ká jọ sáré wo fídíò yẹn níwọ̀nba mo sì fẹ́ sọ ẹ̀.
Ṣẹlẹ̀, ẹ já kọ́kọ́ wo àwọn fídíò tí mo fẹ́ play fún wa yìí náà kí n tó wá continue ọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ̀yà wọn fọ́tò yẹn. Ẹ wo ṣọ́ọ̀ṣì.
Inú ṣọ́ọ̀ṣì ni.
Ẹ̀yà wọn o ṣọ́ọ̀ṣì.
Inú ṣọ́ọ̀ṣì rèé o. Ṣe ti rí pásítọ̀?
Pásítọ̀ èrò pásítọ̀.
Orí òkè ló wà, orí òkè ṣọ́ọ̀ṣì ló wà o.
Abẹ́ sílì náà ti kó gbogbo ilé.
Abẹ́ sílì nínú ṣọ́ọ̀ṣì.
Abẹ́ sílì nínú ṣọ́ọ̀ṣì. Ẹ̀rí mo sè abẹ́ sílì nínú ṣọ́ọ̀ṣì.
Ṣọ́ọ̀ṣì ni o.
Wọ́n ti kó gbogbo ẹrù síta o.
Wọ́n ti kó gbogbo ẹrù àti fọ́tò èèyàn, ẹ ti rí.
Ẹ wò báyìí, àwọn tó ti dè mọ́lẹ̀.
Wọ́n ti dè mọ́lẹ̀.
Olúwa má jà sórí burúkú.
Ẹ wò, Ẹ wo èèyàn kan ni, èèyàn kan ni wọ́n ti dè òun náà mọ́lẹ̀, wọ́n ti dè dẹ́ mọ́lẹ̀, ọkọ àtìyàwó.
Má jà bọ́ sọ́wọ́.
Ẹ ti àkànṣe ni o. Ẹ ti rí àwọn èèyàn. Ṣe rí àwọn èèyàn? Ẹ ti rí àdúgbò. Ẹ wò ó, ṣe rí àwọn èèyàn? Ẹ ṣe rí àwọn èèyàn?
Gbàtọ́ máa rí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn sọnù, wọ́n wá ń wá, wọ́n rí. Gbàtọ́ máa padà rí, wọ́n padà gbọ́ pé ó lọ church, kò wá dé mọ́. Now, pẹ̀lú investigation, gbàtọ́ máa mú fóònù ẹ̀, wọ́n rí pẹ́ni tó pè last, girlfriend ẹ̀ ló pè last. Girlfriend ẹ̀ sọ pé church ló lóun lọ, wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀ ló tọ́ pé church ló ń lọ. Now, wòlíì tó pè last, wọ́n ṣe investigation dọ́dọ̀ ti wòlíì, wọ́n rí i pé láti inú àkáǹtì ẹ̀, ó send 1.5 million sínú àkáǹtì wòlíì, ó dẹ̀ tún send another owó sínú àkáǹtì ọmọ wòlíì ìjọ sẹ̀lẹ̀. Ọmọ ṣàtìlá lọ́ọ̀dẹ lọ́rọ̀ kan báyìí sí wọ́n ń wá. Bóyá wòlíì wá ta orí tòun náà sí bóyá wòlíì ti ta orí tòun náà sí Ìbàdàn ni, àbọ̀n fẹ́ gbà ju 1.5 million lọ, àbí wọ́n wá fi àkáǹtì ẹ̀ wọ́ke sọ́dọ̀ wọn kán dọ̀rọ̀ apá, kò yé wa. Wọ́n ṣáà wá bọ̀bọ̀ yẹn báyìí sí wọn tí ìmọ̀ ibi tó wọlé sí, bóyá ó ti kú àbí ó ti kú.
Nínú ọ̀rọ̀ tí ó fi dàbí wípé àbí kíní yóò ṣẹlẹ̀ nínú ìlú kan rí ni àfi lọ́rin. Nínú rẹ̀ náà, ọ̀kọ̀ọ̀kan nínú àwọn kọ̀ọ̀kan nínú àwọn ọmọ Ìlọrin náà ń bẹ nínú ẹni tó kọ́ sí hatred fún ìlú Ìlọrin, léyìí tí a sì máa ń ké ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Lóòótọ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní hubbul watani minal iman, ká nífẹ̀ẹ́ ìlú ara ẹni, inú gbàgbọ́ ló wà. Ọmọ mi wá ń bẹ, ó ti wá sí àdìsí yẹn gbọ́ sódì. Ìmí nínú ọmọ Ìlọrin yóò lòun yin ìlú Ìlọrin, yóò sì máa bú àwọn ìlú mi. For example, irú ẹni tí mo wá sọ lórí social media lọ́jọ́ sí, tó lọ sí ìdí tí ń sọ pé yídì ìlú Ìlọrin rèé o, àwọn aráàlú Ìbàdàn wọ́n rò yí pé ìlú Mẹ́kà ni, tí ń sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Irú àwọn ọ̀rọ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ tó dáa.
Àtàwọn abúlé ní ọba ìlú Ìlọrin rèé o, sọba ìlú yín dáa tó yìí, sọba ìlú yín ṣe kíní kan tó báyìí, yóò mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn hate ìlú Ìlọrin. Léyìí tó já sí wípé nínú ìwà àbàjẹ́ táwa ń kọ̀ nínú ìlú láàrin ara wa síra wa, ìyẹn ń bẹ nínú ẹ̀. Ẹni tí ò bá gbàgbé àárẹ̀ tí wípé mo wá sórí social media tí mo wá wọ́ọ̀nù arákùnrin náà níjọ́ náà, a sì bá wí ní bá wí àárín ara wa sáàrin ara wa. Gbogbo orú nǹkan báyìí náà àtàwọn irú míì náà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, a máa fa kéèyàn ó hate inú, èyí máa fa kéèyàn hate ìlú tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ nídìí eléyìí, níbi tí mo fẹ́ padà sí òun náà ni wípé ẹ jẹ́ kí ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí a lọ kọ́ ọgbọ́n, ká sì ní òye kún òye wa. Kí ni tó jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí ni wípé àwọn tí wọ́n lọ ń sọ ọmọ tẹ́ ẹ páńkọ́ sí abẹ́ comment àwọn èèyàn, wọ́n ti commit defamation of character látara wípé ti pé ẹni yẹn ní apààyàn. Irú àwọn méjì tí wọ́n mú nísìnyí, àìmí kò yẹ sògo Ìlọrin ló mú wọn o. Àwọn tí wọ́n rí wípé.
Bless you all. Mo dúpẹ́ ti rí àwọn fídíò yẹn tí àáfàá wa Sheikh Sakama tí wọ́n ṣe lórí kí n tó rùn kó lè bá a tán lẹ̀ nílùú Ìlọrin. Fine. One, mo fẹ́ kó yé yín wípé mo gbọ́ gbólóhùn kan pé ó tún wá lè dọ̀la kẹsàn pé ẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́ o, Ìlọrin jẹ́ ilẹ̀ Yorùbá. Fine, níta fẹ́ mọ́ gbọ́ nìyẹn. Tẹ́lẹ̀ nú àwọn ọ̀rọ̀ wa ni pé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá, but mo ti gbọ́ nú ọ̀rọ̀ yìí pé Ìlọrin jẹ́ ilẹ̀ Yorùbá. That is number one. Hatred nípa Ìlọrin, no, kò sẹ́ni tó hate ìlú Ìlọrin. Ok, àwọn tó ẹ má jẹ́ ń lo language yẹn, àwọn tó hate ìlú Ìlọrin lè wà, but ìyẹn bí èmi àtàwọn kọ̀ọ̀kan à hate ìlú Ìlọrin. Ẹ̀yin lẹ̀ ń gbé Ìlọrin, mùsùlùmí tàbí Kùránì lé gbogbo wa lórí bí ẹni pé kò lè sí ẹ̀rọ, kò lè sí àbà àwọn kankan kan, ẹ ti mọ́ tán, ẹ ti pé tán. But thank God, pẹ̀lú àbá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú Abdulrahman tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ká yé wa wípé nobody above mistake, kò sẹ́nìkan tó perfect, kò sí perfect master àfi ẹnìkan tí í ṣe Ọlọ́run. Ṣé wá rí, ó ti ṣẹlẹ̀, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ Abdulrahman, ẹ̀yin mùsùlùmí àti Ìlọrin náà ló ń fà á. Ẹbí mi ẹ pé báwo tí iná bá ń jó lórí omi, ẹni kí n kérú ẹ̀ wá, ẹ jẹ́ kí n sáré fi hàn yín kíákíá. Ẹ jẹ́ ń lọ lórí the defamation of character àbí insultive táwọn èèyàn ń kọ lórí comment section. Sẹ́ríta bá ní ká mọ gbogbo yẹn à níbi kankan lọ, but a tún wá wò ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín pé wọ́n ti gbé àwọn méjì kan lórí pé ọmọ tẹ́ ẹ pa ń kọ́. Èmi ò mọ bí ọpọlọ àwọn yẹn ibi tó ti lọ wá, bóyá àwọn èyí sẹ́ni tó ń rorí, bóyá onírònú ni wọ́n. Onírònú ò kì í mú nǹkan gidi jáde, ẹni tí ń rorí ló máa ń mú nǹkan gidi jáde nínú ọpọlọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ tẹ́ ẹ pa ń kọ́ àbí whatever, mo gbọ́ pé nǹkan ti wà lábẹ́ òfin. I think 2 years ago, last year, mo report àwọn kan ní Zone 2 Pàǹtí, but thank God, àwọn yẹn pè mí, wọ́n sáré bẹ̀ mí. Nínú àwọn tí wọn ò kí ń kíà, tí slip of tongue, àṣìṣọ ọ̀rọ̀ tí kò jẹ́ nǹkan lọ́wọ́ wọn, mi ò sọ́rí láti sọ mùsùlùmí jẹ́ ọ̀kan. A kàn máa sọ̀rọ̀ gbà tó bá wá délẹ̀ tán, a máa wá ṣe sọ́rí wípé ẹnu ló gbé mi. Bíbélì ò dẹ̀ kọ́ àwa bẹ́ẹ̀. Ohunkóhun tó bá wọnú kò sọ ní di aláìmọ́, ohun tó ti ẹnu jáde òun ló burú gan. Now, títí dìsín, mo tiẹ̀ lè máa wo comment section bẹ́ẹ̀ lómi bá kàn mú ẹyọ kan tó fi hàn mí, màá kàn lọ wo ẹni yẹn ní Facebook, màá wo orú ẹ̀dá wo ni, màá kàn wo, màá mójú kúrò pé eléyìí kò níbi tó ń lọ, kò lè dà mí lẹ́rù ayọ̀nù. Ẹ jẹ́ kí wọ́n á lọ ibi tá à ń lọ. Ń tẹ́ ń sọ̀rọ̀ lé lórí gangan gangan ni èébú, irọ́ pípa àti èpè. Èébú, irọ́ pípa àti èpè tẹ́ a fi rò pé wọ́n ètì Ìlọrin, kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ jẹ́ kí n mú wa fún wa ní ọ̀kọ̀ọ̀kan torí Ọlọ́run. Ìlọrin, sọ́mọ Ìlọrin nìkan ló ń gbé bẹ̀ ni. Ìṣẹ̀lẹ̀ méjèèjì tẹ́ ẹ mú wá, kò séyìí tó jẹ́ new nínú rẹ̀, àrí proof tó dára nínú rẹ̀. Ẹ wo church tẹ́ fi hàn yẹn, mo ti rí kinní yẹn ti pẹ́, àwa wádìí ẹ̀ because máa ń jáde lọ síbi kan ti ṣẹlẹ̀. Àwádìí ẹ̀, one, àrí location; two, Church yẹn, ṣé kò ní pásítọ̀ ni? Ẹ̀yin gan ìbá try kẹ́ bá ní fi pásítọ̀ tó wà ń bẹ̀ hàn. Ifo tí wọ́n bá pásítọ̀ yẹn ń bẹ̀, tó bá sá lọ, ọlọ́pàá máa wá, wọ́n máa mú náà. Where is the pastor tó ní church yẹn? A rí i pé gbogbo nǹkan tó wà nù rẹ̀, gbogbo nǹkan awo, oògùn, gbogbo ẹni, but where is the pastor? Number two, ẹ wo ẹni tí ọmọbìnrin tó ń sọ nípa fídíò wípé ọmọkùnrin lọ sí Sẹ̀lẹ̀. Mo ti rí tójọ́ mélòó, a lè sọ̀rọ̀ lé, because Bíbélì pé wádìí gbogbo dájú kó rí tí ṣètò àti òdodo mú. Bẹ́ẹ̀ náà ṣe gbé jáde nísìn, ó wrong bákan torí àti ìrídìí ẹ̀. Ẹ gbọ́ bóbìnrin yẹn ṣe put ẹ̀, wọ́n ń wá ọkùnrin yẹn nígbà tí a máa rí. Ọkàn mi ti balẹ̀ pé wọ́n ti rí. Ẹ wá tún gbọ́ gbólóhùn rẹ̀ mí, ẹ lọ tún kinní yẹn gbọ́ o. Nígbà tí a máa rí, nígbà tí wọ́n wá wá dé Sẹ̀lẹ̀ tí wọ́n wá ń rí wọn àti ìwá rí. Ah, ah. Wrong information. Wọ́n ti arrest pastor Sẹ̀lẹ̀, fine, suspect ló sì wà fún àti mọ̀ bọ́yọ̀dọ̀ ẹlẹ́ni yẹn á sí tàbí ò á sí. A rí transfer àbí transaction receipt of one point whatever million tó ṣe, àti ìmọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n sì ń wá ẹni yẹn lọ́wọ́. Kí la ṣe fẹ́ proof pé Christian ló pa tó náà ṣe ń béèrè pé ṣé Ìbàdàn ni wọ́n ta orí rẹ̀ sí? Ẹ wo orí àwọn nǹkan yẹn. Wàhálà tó yí Ìlọrin ń fà lẹ́sẹ̀ ni wípé nígbà tí Abdulrahman tó ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ níbi gbogbo, lọ́dọ̀ oníṣẹ̀ṣe, lọ́dọ̀ onígbàgbọ́, àwọn kàńdá wọ́n wà láàrin wa, ó wà láàrin mùsùlùmí. But ìgbà tó bá ṣẹlẹ̀ sílùú kan, kí ló dé tá a máa fa orí ìlú míì wọlé? First irọ́ tá a máa kọ́kọ́ gbọ́ nílọrin wípé Ìbàdàn ni wọ́n ta orí Hafsat sí, pásítọ̀ kan ni wọ́n tà fún ní Ìbàdàn. At the end, a rí pé irọ́ ni. Secondly, bàtà èèyàn 13 ló wà nù rẹ̀. If àwọn bàbá Hafsat confirm, at the end, a rí pé irọ́ ni. Irọ́ yìí náà, ìlú Ìlọrin ló ti jáde wá. Ẹlẹ́ẹ̀kẹta tó dàbí rẹ̀, wọ́n bá 5 million plus ní àkáǹtì Abdulrahman. At the end, a rí pé irọ́ ni. Ilé ńlá kan wà, that's number four irọ́ tí Abdulrahman ń kọ́. Gbogbo ọ̀rọ̀ yìí ń jáde wá láti ìlú Ìlọrin. Ilé ńlá kan wà tó ń kọ́ lọ́wọ́, a rí wípé irọ́ náà ni àbá ń bẹ̀. Ó máa ń pa ewúrẹ́ lọ́sàn-án, ó máa ń pa ènìyàn lóru. Kìí ṣe Hafsat làkọ́kọ́. Up to date, àti ìrí proof àwọn èèyàn míì tí Abdulrahman tó ti pa. Gbogbo ọ̀rọ̀ yìí, ìlú Ìlọrin ló ti ń jáde wá. Irọ́ ni o, ó bá sùn ni o, tó fi títí tó fi pa, tó fi kú, that's another story. Now, orí àkìtàn lọ́lọ́ dẹran rẹ̀ sí, ìyẹn la sọ pé ó jẹ́ ní díẹ̀ táwọn ọlọ́pàá ṣe investigation. Ńjọ́ wo lẹ rí ìlú míì tó wáá fi Ìlọrin sí abẹ́ àṣìṣe wọn rí? Ẹ lo àsìkò yìí, ẹ̀yin tẹ́ ẹ jógo Ìlọrin, láti ṣe àwọn àtúnṣe kan. Ẹ má lò fún Ìlọrin nìkan, ẹ lò fún ilẹ̀ Yorùbá. Tẹ́ bá sọ pé ògo Ìlọrin dìde fún ìlú Ìlọrin, hatred ìlú míì sì wà lọ́kàn yín. Ẹ jáde, àáfà Ìlọrin wà káàkiri láwọn ìlú mìíràn. Àwọn ọmọ Yorùbá ẹni ẹ jẹ́ ká ṣiṣẹ́ tọ̀, kì í ṣe ẹ̀sìn rárá. Ẹ má ṣiṣẹ́ tọ̀ ẹ̀sìn lẹ́yìn, ẹ ṣiṣẹ́ tọ̀ ọmọ Yorùbá lẹ́yìn, kí omi má tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Lábẹ́ àkóso bí ṣe wù kó lè rí, gbogbo àwọn nǹkan tí ẹ rò pé bóyá wọ́n fi éètì Ìlọrin yìí wípé ẹnìkan sọ wípé tí wọ́n bá wo ìlú Ìlọrin yìí o, tí èrò ṣe pọ̀ tó yìí, àwọn ará Ìbàdàn rò pé ìlú Mẹ́kà ni o. Wá Ìbàdàn, Ìbàdàn tí Ìbàdàn, kí ni Ìbàdàn ṣe fún Ìlọrin tó fi dà bẹ́ẹ̀? Bí Olúbàdàn bá ṣàwọ níkà, ó ṣàmẹ́gbẹ́ bàbá ẹni tó ń ṣe. Mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ pọ̀ kálàáfíà kó lè jọba. Alfa Sheikh Sakama now, torí pé mo rí nǹkan tó ní ọgbọ́n àtòyè, mo dẹ̀ ráwọn nǹkan tí ò jọ bẹ́ẹ̀ nínú àwọn ọ̀rọ̀ yín ló jẹ́ kí n jáde. Yóò dára fún yín. Ẹ jẹ́ àṣewádìí ohun gbogbo dájúdájú, ká di èyí tí sòtítọ́ àtòdó mú. Mùsùlùmí òun ní ara wọn kì í gba èébú àti èpè àti irọ́. Àwọn ni wọ́n sì máa ń kọ́kọ́ tì í sí ènìyàn. Ibi tí problem wà gangan nìyẹn. Báwọn èèyàn bá wá jáde fún wọn, wọn á bínú tán, wọn á faraya. Ẹjọ́ yóò dára fún wa, ayé wa ò ní bàjẹ́. Ìlọrin àti gbogbo ilẹ̀ Yorùbá tó kù kò ní bàjẹ́ o. Gbogbo àwọn kàńdánù rẹ̀ sì tó forí balẹ̀, tó torí bọ abẹ́ ẹ̀sìn, Ọlọ́run yóò tú àṣírí wọn. Ẹ wà lálàáfíà, ẹ bá mi pín in kó kan gbogbo wa lára. Yóò dára fún wa títà tó fi pàdé. Orúkọ mi ò yí padà, Takú ti Jésù. God bless you all in the mighty name of Jesus Christ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín bẹ́ẹ̀? Ṣé gbádùn ètò wa, ètò yín, Yorùbá Nation no going back, Yorùbá Nation no going back. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ sún kámẹ́rà mi sẹ́yìn dáadáa báyìí kí wá polówó ọjà fún yín. Ẹ jẹ́ wá polówó. Ẹ wo, summer ti fẹ́ dé o. Ọdún náà dẹ̀ ti ṣe kí ni, ọdún náà ti dé. Gbogbo ẹ ti ṣe kí ni, gbogbo ẹ ti bára wọn nílẹ̀. Ẹ jẹ́ gbé table tí máa fi ṣe program kí n sún sẹ́yìn. Yes, aṣọ làwọn ń tà ń bí báyìí o. Ẹ wá raṣọ, ó dà ipò ṣò díẹ̀ báyìí. Yes, ẹ wá raṣọ o. Aṣọ là ń tà o, aṣọ là ń tà o. Ọdún yìí ò yẹ, summer ti dé. Èyí tá wọ ṣòkòtò, wọ ṣòkòtò, wọ ṣòkòtò padà di mẹ́rù, ó ti tó gẹ́. Ẹ wá ra native, ẹ wá ra native lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Three quarter wà, èyí tí ò ṣe three quarter náà ó wà ń bẹ̀ lóríṣiríṣi ní gbogbo ẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣòkòtò àtẹ̀wù náà wà, tọkùnrin wà, tóbìnrin wà. Irú eléyìí tí mo wọ̀ yìí náà ó wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ọdún ti dé, ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Ẹ tètè pè mí sì kẹ́ tètè wá raṣọ sílẹ̀. Ṣé mo wí pé dọ́là ti ń fọ́ báyìí? Kó tó nípa máa increase price ọjà. Ẹ wá raṣọ. Mo tún lọ gbàdọ̀dọ̀ àǹgà wá níṣẹ́ tí rí gbogbo àwọn eléyìí báyìí sí, they are all three quarter, three quarter làwọn eléyìí. Irú tí mo wọ̀ yìí ni, irú tí mo wọ̀ nìyí. Mo dẹ̀ ti lo aṣọ yìí more than four times. Ẹ wo bó ṣe dúró re lára mi. Kò sóde tí ò lọ. Another colour wà, another design wà. Àwọn three quarter lélẹ̀ tẹ́lẹ̀ wọ̀ lásìkò summer. Ẹ lè wọ̀ lọ sí get together party. Purse àti bàtà tẹ́ bá lò sí òun ló máa ṣe kíni, ló máa judge. Ẹ ṣe irun tó dáa, ẹ ṣe irun tó dáa. Ẹ má já scarf mórí bíi tèmi báyìí o. Ẹ má já scarf mórí bíi ti Lady K o. Ẹ má já scarf mórí. Tó bá jẹ́ wig lẹ fẹ́ lò, ẹ lo wig tó wà pa. Tó bá dẹ̀ jẹ́ pé ṣe lẹ fẹ́ ṣe, ẹ ṣe irun tó dáa, kẹ wá rọra fi something like this sí. Kò sí party, get together party tẹ bá wọ̀wọ̀ tọmọ alẹ́ yìí, bó jẹ́ naming ceremony ní, let's go there. Kẹ lo bàtà tó dáa, kẹ rọra gbé báàgì tó wà pa tó mú yes, kẹ rọra gbé sí. Ẹ wò ó lóríṣiríṣi àwọn three quarter tó fine, ó kún bí by sample ní gbogbo àwọn eléyìí. Gbogbo àwọn eléyìí báyìí, they are all sample. Òun ni àwọn fine fine three quarter lólówó pọ́kúpọ́kú, owó pọ́kúpọ́kú ni mo tà wọ́n. Òun ni èyí tó faṣọ òkè ṣe wà, èyí tí wọ́n dẹ̀ faṣọ òkè sí ó wà, báàgì náà wà, jewelries wà. Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ̀yẹ ṣáà ti pe baby yín. Ẹ pé baby of Yorùbá Nation. Bó dẹ̀ jáṣọ ọkùnrin náà ni, ó wà níkàlẹ̀ ní sẹpẹ́ sẹpẹ́. Tó bá dẹ̀ jáwọ́ lace náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀yin beautiful beautiful mummy mi, mo ní àwọn fine fine lace. Tàgbà wà, tọmọdé wà, tẹni tó sanra wà, tẹni tí ò sanra wà, tẹni tó ga ó wà, tẹni tí ò ga ó wà. Ẹ wo lace báyìí sí pẹ̀lú gèlè. Ẹ wo, ẹ wá aṣọ yìí, lace pẹ̀lú àǹkárá ni. Ẹ wo bó ṣe fine, lace with ankara. Another colour tún wà o, èyí tẹ́ bá like colour yìí. But look at this design, it's very beautiful, very beautiful design. Ah, mi ò ga o, Lady K, ẹ pè mí, size wà. Ah, Lady K, èèyàn gíga ni mi, ẹ pè mí. Ah, Lady K, mo sanra, ẹ pè mí. Anyone tẹ́ bá ti fẹ́ ni. Ṣẹ́ ti rí? Ẹ wo lace yìí. Mi ò kí ń fẹ́ tú wọn torí mo máa ń like káṣọ wà ní kíká kó neat, so mi ò ní lè fi wọ̀nyí jẹyọ kan lọ. Ẹ tún wò, ẹ wẹ̀ yẹ. This is the back, back ẹ̀ nìyí, front ẹ̀ nìyí, very beautiful. Another colour wà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ní wo àkísà kẹ́yìn aṣọ. Ọdún ayọ̀ ní gbogbo wájú ọmọ ṣe láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ pè mí sórí aago, ẹ pè mí ká ṣe video call kí n fi àwọn lace wọ̀nyí lóríṣiríṣi.
Àwọn designer lace lóríṣiríṣi làwọn lace tí mo ní bíbà. Ẹ̀yin tí ẹ bá ga, mo ti láwọn short short ones fún àwọn tí wọ́n bá ga, àwọn tí wọ́n ga nínú owó, ṣùgbọ́n tí àìtí wọn ò ju ti tèmi náà lọ báyìí, àbí tí wọn ò tẹ̀ tún ga tí tó mi. Ẹ̀yin tẹ́ fẹ́ raṣọ fún gbogbo àwọn grandma, tẹ́ wò pé ah, small size ni grandma máa lò, ṣe máa lè get size àwọn grandma, ẹ pè mí. Size àwọn grandma wà, size wọn wà. Òun nìyí, length nìyí. The length is 51, the bust is 48, the hips is 52. Àwọn míì tún wà bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi ni mo ní wọn níbí báyìí. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni lóríṣiríṣi colour colour. Ẹ jẹ́ tó fi colour mi hàn yín, ẹ jẹ́ tó fáwọn colour mi hàn yín. Ó kún bíbà ẹ, oríṣiríṣi colour lace. Ẹ wo yellow colour lélẹ̀, yellow colour yín sì design ẹ̀ yàtọ̀ sí tí mo fi hàn yín lẹ́ẹ̀kan. Eléyìí náà báyìí sì, ẹ wo colour eléyìí sì, baby pink. Ẹ wo pẹ̀lú flower tó wà láyé àti full stone, fine fine beautiful beautiful lace. Òun ni mo ní. Ọdún yóò yẹ ẹ ní wàkísà láyé yín, gbogbo ẹ̀yin màmá mi, bàbá mi. Òun ni another one tún lélẹ̀, ó yàtọ̀ tó ṣẹ́tìrì. Òun ni. So èyí tẹ́ bá ti fẹ́, àwọn colour mi tún ṣì wà pẹ̀lú àwọn designer lóríṣiríṣi. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Nítorí kíká ni mi ò ń ṣe fẹ́ tú àwọn aṣọ yẹn. Tí ó bá ti lè tú báyìí, tó bá ka padà, kò ní dàbí mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tó bá tún fẹ́ ra African food, ẹ pè mí. Ẹ̀yin tó bá jẹ́ pé aṣọ òkè tó ti rán òun lẹ bá fẹ́, ẹ wò, mo ní wọn ó pọ̀ jànturu lóríṣiríṣi designer ni mo ní. Àwọn aṣọ òkè tó ti rán, gbogbo àwọn gáwọn aṣọ òkè tó ń lò sí, mo ní different different style. Mo ní tó ní bọ́tìnì níwájú, mo ní tó ní yẹtuyẹtu nísàlẹ̀, mo ní tó o design lóríṣiríṣi. Òun ni mo ní. Mo dẹ̀ ní ní size by size. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀ ní nìkan ṣayé yín, ẹ̀ ní sórí burúkú, ẹ̀ ní dààmú. Ẹ pè mí kẹ́ wá raṣọ. Aṣọ ni mò ń tà. Ẹ aṣọ làwa ń tà. Ẹ ká dẹ̀ gba Yorùbá nation, ká jà fún Yorùbá nation, ká dẹ̀ taṣọ ń táwọn ṣe nìyẹn. Lẹ́yìn yẹn, tẹ́ bá tún wá fẹ́ àwọn damask, ah, kábíyèsí o, àwọn damask mi nínú arrival tó ẹ̀ṣẹ̀ wọlé, mi ò fẹ́ tú wọn púpọ̀, but ẹ trust me, ó jiná, ó mú yes. Àwọn damask tẹ́ lè lò lọ sí yídì, ẹ lè lò lọ sí naming, ẹ lè lò lọ wedding, ẹ lè lò lọ birthday, ẹ lè lò lọ sí naming ceremony, ẹ lè lò lọ sí burial arúgbó. Kò síbi tẹ́ lè lò lọ. Àwọn fine fine damask ẹ kó tẹ́ bá wọlé, ẹ ṣe irun tó dáa, ẹ gbé nice bag, ẹ wọ bàtà gidi sẹ́sẹ̀, ẹ má múra bí arúgbó bí Lady K o. Condition ló jẹ́ máa múra bí arúgbó. Wọ́n ní tọ́wọ́ Yorùbá ìtẹ̀kùdà kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ó dìgbà tọ́wọ́ mi bá tẹ̀kùdà kí tó lè béèrè ikú tó pa bàbá. So ẹ má múra bíi ti tèmi, ẹ má múra dáadáa. Ó dáa kóbìnrin máa ṣoge, ó dáa kóbìnrin máa ṣẹ̀ṣọ́. Gbogbo nǹkan tẹ́ lè lò láti fi ṣẹ̀ṣọ́, gbogbo ẹni Lady K Ìfẹ́ Olúwa Show ní, the baby of Yorùbá nation. Ẹ trust me, ẹ dẹ̀ ní ever ever regret wípé ẹ ra aṣọ lọ́dọ̀ Lady K. Ẹ ní regret. Ẹ wò láti angle bíbà kọlẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ báyìí, aṣọ la fi tò. Ẹ pè wá sórí aago ojú òní tìyìn. So ẹ má gbàgbé anti African food náà, anti spiritual items. Gbogbo ẹ̀yin tẹ́ patronize wa fún spiritual items, thank you, thank you o. Lágbára Ọlọ́run, ogun ayé gbogbo wa ló máa ṣẹ́, àní dààmú. Ilé ayé yìí, ilé ogun ni. Àfẹnitọ́lọ́run bá bá ṣe ló bọ́ lọ́wọ́ ogun. Ogun ò ní jẹ́nikẹ́ni nínú wa. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo jewelries, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan, ire o.